Èmi yóò gbé ojú mi sórí òkè wọ̀n-ọn-nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ha ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Jẹ́ orísun ìrànlọ́wọ́ fún ẹnìkan lónìí kí a lè bá ràn ọ́ lọ́wọ́. Ẹni tí a sì ràn lọ́wọ́ lónìí, kóun náà gbìyànjú láti ran ẹlòmíràn lọ́wọ́. Má ṣe jẹ́ ẹni tí ń gba ìrànlọ́wọ́ nìkan, ìwọ náà jẹ́ ẹni tí ń ran ènìyàn lọ́wọ́. Òbí ran ọmọ lọ́wọ́, ọmọ náà ran òbí lọ́wọ́, ẹ̀gbọ́n ran àbúrò lọ́wọ́, àbúrò náà kó ran ẹ̀gbọ́n lọ́wọ́ o. Ọ̀rẹ́ ran ọ̀rẹ́ lọ́wọ́, olówó ran mẹ̀kúnnù lọ́wọ́, mẹ̀kúnnù náà kí ó ran olówó lọ́wọ́ o. Bí a ti ń ranra wa lọ́wọ́ náà ni àwa náà ń gòkè sí i. Olóyìnbó wípé we rise by lifting others. Nítorí òkè òkè lọ́wọ́ afúnni ń gbé o. Orúkọ mi ò yí padà, èmi lolúwarẹ̀mílẹ́kún ọmọ bíbí Olúfọdún. Ẹ ṣé.